Eke ẹkún ayọ̀ ni mò ń sùn o. Kíní kan ni mo wá fún yín. Briefcase, fíìmù tó ṣe kíni tó kọ́ni lọ́gbọ́n látọwọ́ láìbà bàbá àgbàlagbà. Ẹ ṣáà mọ̀ pé kò kí n fún yín lófo. Ẹ wò àwọn dọ́gbọ̀ngàn tẹ tún lọ́ọ̀fù yẹn, àwọn náà wà nù ẹ̀. Yínká Quadri wà ń bẹ̀, Ọlọ́run bàbá àgbàlagbà Igwe tíátà Ọláyà Igwe ó wà ń bẹ̀, Wálé Ẹlẹ́ṣọ̀ wà ń bẹ̀, Yọ̀mí Ọlọ́run ló láyé bọ́dà mi gangan tímọ́tímọ́ ló gọ̀kì ó wà ń bẹ̀, èmi gangan ló gọ̀kì mo wà ń bẹ̀. Ọlọ́run ọba àgbẹ̀yìn sórí nínú orí ẹjọ́ tó bá ti jáde, ẹ lọ wò ó látọwọ́ láìbá mi. Yorùbá Wùdù ló máa ṣó ẹ. Ẹ lọ bá wa wo, ẹ lè regret. Ẹ mọ̀ pé láìbá mi ò kí